Àwòkọ́ṣe ni masalu alimasalu ala fún generation yìí pẹ̀lú nǹkan tí wọ́n gbé dání, tí wọ́n ti wàhálà tí wọ́n ṣe lórí à ń kọ́ ọmọlẹ́kọ̀ọ́ wa fẹ́ ṣe. So wọ́n ti di kúdúwà làwọn tó ń jáde markazi ṣe ń lọ dálé kéwúlẹ̀ láti ṣe kúdúwà láti fi wọ́n kọ́ ṣe pé èmi náà fẹ́ rin irú ọ̀nà yìí, èmi náà fẹ́ rin irú ọ̀nà yìí. So ẹ àtàkì kúdúwà yìí tó bá ní followership mọ́. Nínú principle wọn yẹn. So àìnílẹ̀ ọ̀nà tí wọ́n fi wá gba attack Sheikh Adam kò tayọ wípé ṣé markazi yìí náà ní Sheikh Adam òun náà níṣẹ́ táwọn èèyàn fẹ́ kọ́ ṣe ọ̀yà ẹ bàjẹ́. Ẹ máa sọ pé bọ́ ni wọ́n ń ṣe, wọ́n kọ́ wọn ní oògùn, wọ́n kọ́ wọn ní sẹ́hìrù yìí tán. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó jáde ń lé àfa àti ẹ̀pọ̀ máa fa ni ó kó tó bá ní mẹ́ta ní ó kó wálé wọn ni, tó bá sì débi ó ń tojú bọ nǹkan míì kiri ni. Kò sínú má dàgbà nǹkan bí, kò sí sọ́bjẹ́tì tó ń jẹ́ sọ́bjẹ́tì májíkì. Ṣẹṣẹ́ ká dàmú sọ́nù wá sí wọn, gbogbo wá sí wọn ni wọ́n máa sọ̀rọ̀ nákàlí, wọ́n máa sọ̀rọ̀ pé wọ́n sì mọ̀. Sọ gbogbo píríṣì wọn tí wọ́n ń ṣe tẹ̀síìlì wọn tó ń ṣe èyí tó wà mùsájálà tí wọ́n rìpọ́tì wọ́n rìpọ́tẹ̀ tí wọ́n ń lò káàkiri lẹ́nìí, ṣé bí wọ́n ní nǹkan tí wọ́n ń píríṣì yẹn? So nǹkan tí wọ́n ń píríṣì yẹn, nǹkan tí wọ́n ń kọ́ wa mọ́kàsí bí ni. So òun lèmi náà dúró lé lórí òun tó gbogbo tẹ̀síìlì mi nígbà mo ti ń tákà nákàlí tí mo wá ha ipe nákàlí tẹ bá ṣe báyìí, eléyìí ni ó ṣe fún yín, oògùn owó rí, oògùn kìnnìkan rí. So Kùránì gbogbo nákàlí wa àdúà ṣàdúà ẹ àdúà àdúà ni wọ́n du'a'u sayful mu'min. So ó di ní mẹ́ta. Ó ní kẹ̀yìtà líkẹ̀yìtà dìmọ̀lù usra, tó lè ọ̀nà tó fi lè ba yí family jẹ́, tó fi lè destroy family.
عليك بتربية الأم.
Ó ní àwọn obìnrin ní kọ́kọ́ kọ́ ní kọ́kọ́ kó bà wọ́n jẹ́. Ìyẹn là ń sọ fún yín pé àwọn obìnrin tẹ́ kó aṣọ sí lọ́rùn, tẹ́ ń wí pé kí wọ́n wọ stocking, kí wọ́n lo gbá, kí wọ́n lo àwo, ṣé yẹn ní Islam? Kò síwá Islam lára wọn. So alákòó obìnrin ní àkọ́kọ́ ilé ẹ̀kọ́ fọ́mọ. Al-ummu madrasatun idha a'adadtaha a'adadta jilan kamila al-a'raqi. Tó bá ti tírénì obìnrin dáadáa, kì í ṣe pé yóò rẹ̀ ṣàdáṣọ ní ọlọ́run náà wọ́n wọṣọ súnà, àwọn onísúnà nìyẹn láì sẹ́kọ̀ọ́. Ṣé aṣọ yẹn lọ́lọ́run fẹ́ wù àbí wà? Kí ni ìwà wọn sọ́kọ wọn? Gbogbo àwọn tẹ́ ń kó kiri tẹ wípé àwọn oníkiri ẹ lọ wo àwọn sọ́kọ wọn. Báwo la ṣe àdírẹ́sì ọkọ wọn? Báwo ni wọ́n ṣe àwọn ní fìtínà wọn pọ̀ lọ́dọ̀ ọkọ wọn, tọkọ ò ní gbádùn rárá. So hadmul usra, ẹ fẹ́ bulldoze family ni.
اجعلها تخجل بوصفها رب المنزل.
Pé ní wọn bá tó mẹ́ńsì pé òun ló nílé, òun ló ní, òun ló lè control ọkọ ẹ̀.
كي تهدم التعليم.
O lè fọ́ tó bá fẹ́ bulldoze nǹkan tó ń jẹ́ education, ẹ̀kọ́ mímọ̀.
عليك بالمعلم.
Alayka bil muallim, àfa tó bá ń kọ́ wọn ni kò bẹ̀rẹ̀ sí attack. Principle wọn ni ẹlẹ́ẹ̀kẹta.
لا تجعل له أهمية في المجتمع.
Má jẹ́ kó ní àpọ́nlé láàrin society. Àfa teacher sọ ọ́ di yẹpẹrẹ lójú àwọn èèyàn pé kò ní value, kò bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ̀ lọ́nà tí ó gbàdá tí ò ní ní value kankan, sọ tí ó wà yẹpẹrẹ lójú society débi tí wọn ní mọ́ máa lọ sọ́dọ̀ ẹ̀. Ẹ máa ní wọn ẹ má mọ́ máa lọ máa káṣọ. Ọ̀ya.
قلل من مكانته حتى يحتقر طلابه.
Tó yẹ pé àwọn tọ́lígbẹ̀ wọ́n wá yóò wá yẹpẹrẹ lójú wọn, àwọn student yẹn yóò yẹpẹrẹ lójú àwọn student yẹn. Wọ́n ní lè lọ bẹ̀, wọ́n ní lè kẹ́kọ̀ọ́ kankan mọ́ tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí attack yẹn.
وكي تسقط القدوات.
Bó tó bá fẹ́ bulldoze àwọn model, role models, tó fẹ́ bulldoze wọn, tó fẹ́ wó wọn.
عليك بالعلماء.
Alayka bil ulama, àwọn afa, àwọn afa ńláńlá, àwọn yẹn ni kò bẹ̀rẹ̀ sí attack.
المفكرين.
Al-mufakirin, àwọn tí yẹ pé olórí ni wọ́n. Al-ulama al-mufakirin.
قلل من شأنهم.
Qallil min sha'nihim, sọ pé wọ́n jẹ́ kankan, yẹpẹrẹ wọn. Qallil min sha'nihim, yẹpẹrẹ wọn, sọ wọ́n di gbàtú ẹyọ. Ọwọ́ bá ní ìlú yẹn máa bẹ̀mí lájà èmi wọn rí nǹkan kan náà dàgbẹ́ pé èsì fún mudiru markaz.
Wọn ò ní topic Tí wọ́n fẹ́ treat inú àwẹ̀ yìí lọ́gbọ́n àwẹ̀.
Kò sí topic.
Láti ilẹ̀ wa náà ni. Ẹyin tó tún àṣírí wọn bọ́ta ní láti àti òsì tẹ̀síìrì ẹgbẹ́ corona, kálukú lọ sórí social media. Ó tán, ibẹ̀ ni wọ́n ti wá bọ́ ta gan pé social media yìí làwọn fi àtàkì ara wọn ṣe é ṣe ni. Ẹ wọ́n sì ń wò wọ́n láti last year. Èmi tíra kan kà, àwọn òní tíra kan tí wọ́n fẹ́ kà, wọ́n sì ní tọ́pìkì kan tí wọ́n fẹ́ mú rán. So alayka bil ulama al-mufakkirin. So qallil min sha'nihim, sọ wọn kalẹ̀. Ṣàkìtì fihim, dáàbò yìí ròyìn iye méjì kalẹ̀ sọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n fi ní tí wọ́n fi ní lè trust wọn.
Obìnrin lè trust
حتى لا يسمع ولا يقتدي بهم.
Títí tẹ́ni ká òfin ní gbọ́rọ̀ sí wọn lẹ́nu, tí òfin ní tẹ́tí gbọ́rọ̀ wọn. Wọ́n sì ní kọ́ṣe wọn. Òun làwọn mìíràn sọ pé wọ́n sọ fáwọn ọmọ sòfà yóò tán jókòó sẹ́yìn pé ẹ má gbọ́, ẹ má wo tẹlifíṣàn mùdírò, ẹ má gbọ́ òun sì lọ wò. Píríncípù wọn nìyẹn, píríncípù wọn òun nìyẹn. Náà so ọ̀dà ó tó bá ní. So píríncípù wọn wọ̀nyí òun lè máa wá rí. So ni wọ́n máa wá sọ̀rọ̀. Ìgbà tí mo ń torí nínú tafkir ni pé kéèyàn ronú kan nǹkan tó ń dá fìtínà ẹlẹ́, kí ni ó jẹ́ kí Islam lọ wájú. Idha kunta aliman wa lasta mufakkiran, ó ní màkàtà, ojú kan ló máa wà.
Allah akbar.
Ojú kan ló wà because ó ní màkàtà tó wà affect Islam tó gbé dání. Kí lẹ́yìn jáfa fún? Kí lẹ́yìn màkàtà tó wà affect ẹ̀sìn, kí ni ó jẹ́ kẹ́sìn lọ wájú mọ́, kí ló ń dín ẹ̀sìn kù? Mo sọ̀rọ̀ lánàá, mo ní àwọn ẹ̀sìn Yahudi pé wọ́n close ẹ̀ débi wípé kò jẹ́ kẹ́sìn yẹn spread, kò jẹ́ kẹ́sìn yẹn spread. Àwọn arúbánu wọn, àwọn nìkan ni wọ́n mọ̀ tẹ́ni. Irú ẹ̀ wà nù ẹ̀sìn Christianity náà dáná sí pé àwọn pásọ̀ yẹn wá ní pé ẹ̀mí ni èèyàn fi ń tú báìbù, kò kì í ṣe pé má tú bó ṣe rí yẹn. So pásítọ̀ ló mọ̀, rẹ́fúrẹ́ǹtì nìkan ló lè tú. Àwọn pé Islam ò rí bẹ́ẹ̀. Tó o bá gbọ́ ìdílé wa, tó kọ́ ẹ̀kọ́ ẹ̀ dáadáa, ó lè tú, kò sáṣìírí ń bẹ̀, kò sáṣìírí ń bẹ̀. Gbogbo ẹ̀ ń tó rọ̀ mọ́ Islam yìí, bó o bá tó o bá mọ bí lábára ti rí kí Islam tó dé, kánẹ́bí tó dé dìde, Islam ò lè yé.
Allah akbar.
Nǹkan kí nǹkan ló máa fi pera wọn.
Wọ́n fi máa ń dé Arabia before Islam wa. Wọ́n fẹ́ kọ́ Islam. Wọ́n fi máa ń dé Arabia before Islam wa.
So ọ kọ́kọ́ mọ kí ni báwo lágbáwá ti rí dé ẹ̀ka nẹ́bí kọ́lọ́n tó bá nẹ́bí dìde ló fi mọ irú iṣẹ́ wo la nẹ́bí ṣe.
Allah alayhi wa sallam. Allah alayhi wa sallam.
Tó o bá mọ̀ bẹ́ẹ̀, kó o mọ irú iṣẹ́ tá nẹ́bí ṣe, tó o mọ bó ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lè mọ iye ànẹ́bí.
Allah alayhi wa sallam.
Owó kọ́ ni wọ́n máa gbé ẹyin kí ni wọ́n máa sọ̀sọ̀kúsọ sára nẹ́bí, wọ́n máa lẹ̀ mọ́ lára wọ́n lajú sí i. Ẹnìkan tó ń tí mo sọ pé à kìnìún ó yẹ ẹyọ àwọn ẹyìn kò sẹ́ni tó kọ tẹ̀fsírì, wọn parọ́, àwọn mùsùlùmí ló kọ́ mọ̀ à mùsùlùmí ló kọ́ lóòótọ́, bọ̀ tí wọ́n yìí ṣe lárúbáwá. Àwọn tó ń kó tàrífù jọ, wọ́n yìí ṣe lárúbáwá. Àwọn tàwárífù yẹn àti gazawat, magazi, gbogbo àwọn tí wọ́n kó jọ làwọn tọ́bárí ẹ̀ múnkẹsìrì ẹ̀ ìkíní ẹ̀ ìkíní ẹ̀ ń pè ẹ̀ àwọn tọ́bárí àti bọ́nkẹsìr àti kí kíní tó dé Sayuti lẹ́yìn náà, Jalali nìkan tó ṣe tiẹ̀. Tọ́bárí ṣe tàrífù, onítìrà fún tàrífù. So atara kíní tàrífù ẹ̀ èyí tó kiri tí Bùnì Sàhákù kọ, tí wọ́n kọ, tí Bùnì Sàhákù, àwọn nǹkan tí tọ́bárí náà gbára lé nìyẹn. Ìbẹ̀rẹ̀ tí yọ sábàbù nùsùlù, ìbẹ̀rẹ̀ tí yọ tàrífù tó jọ mẹ́tẹ́lẹ́ kankan, wọ́n wá wá ìtàn oríṣiríṣi fún sábàbù nùsùlù kọ̀ọ̀kan. Àdánwò ta kan nìyẹn. Màá mú tíra kan wá, àwa kà wọ́n ti kà fáwọn ọmọ bí wọ́n ṣe gàyàrá àkìlù lárúbáwá.
Allah akbar.
Tí a sì pé òun náà fi ṣe foundation ní gbogbo àwa mùsùlùmí wá dà dúró lé lórí la dúró lé lórí lẹ́yìn là ń pè ní sàwábìtì.
Allah akbar.
Sọ ni wọ́n sọ wọ́n pa inú tọ́ba ní ká máa sọ pé ànábì wọlé Zaidu, wọ́n á rí obìnrin kan, obìnrin tó wà lọ́dọ̀ ẹ̀ bíntu Jahash, Zainab bintu Jahash, wọ́n á rí pé gànà ẹ̀ kò bá Zaidu lé, ànábì wọ́n á rí gànà bá ń wù ọ̀sùnbílà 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 àbá. Ní adẹ́kọ̀ yẹn sínú kíní kọ́ ẹ pé sábàbù nùzúlẹ̀ áyà nìyẹn.
Allah akbar.
So ìyẹn ẹ wo bí kálukú ṣe máa gbé, kálukú ṣe ń gbé lọ bẹ́ẹ̀. Òun ni bàbá sọ nù sàfàfà dáyé àtàkà yẹn pé hunaka nafayatun fi kutubi tafasir Wal ahadith al-mu'awwal alayha taraknaha duna garbala.
تركناها لم نغربلها.
Àfilẹ̀ bẹ́ẹ̀ wọn àgbọ̀n yẹ̀wò.
خطرا مما نسميه بالبدع.
Kò kéré sí nǹkan aburú tó àlábẹ́, kò kéré sí bídà. Bídà tẹ́lẹ̀ ń jà lógun, ẹ̀ sì jà yẹn lógun. So nǹkan ti ṣe wá bẹ àwa mùsùlùmí lẹ́yìn bàtà nẹ́bí papòdà Sí wàhálà tí lẹ́yìn bàtà Abubakar jẹ, tí Umaru jẹ, tí Usman jẹ, tí Ali fẹ́ jẹ, tí wàhálà ṣẹlẹ̀.
Sallallahu alaihi wasallam.
Àwọn kan tí mo ń sọ nìyẹn tí wọ́n ní mo ń bú sàbí. Mo ní Muawiya ò sínú sàbí, kò sínú àwọn kutabul wahyi. Wọ́n rà wọlé ni.
Wọ́n rà wọlé ni.
Wọ́n rà wọlé ni. Níjọ́ ọlọ́gbà Islam tó fi wá wà ní kutabul wahyi, àti bàbá rẹ̀ àti ìyá rẹ̀. Wàlálùkọ́ àyìnbá tó ń ṣẹlẹ̀ qabla Islam àti siyasa tó wà lábẹ́nú òun ni àwọn aládùn kìsọ́ọ̀n fún ànábì tí wọ́n gbà táwọn jẹ́nu fámìlì ẹ̀, àwọn Bani Umayya ni. Òun jáde nu Bani Hashim. So gbogbo ọjọ́ tó yá sí pé Kùrẹ́ṣì, olórí Kùrẹ́ṣì, ẹni tí ó jẹ́ olórí fún Kùrẹ́ṣì, Bani Hashim ló ń bọ́ sí lọ́wọ́, ẹni tí ó dàgbà tí wọ́n máa gbà fún. So Bani Hashim yìí, Kùrẹ́ṣì sì ni ó ń tọ́jú Kaaba gẹ́gẹ́ bí ẹni pé ogún bàbá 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 wọn. Òun ni àwọn Siqayatul Hajj wa Imaratul Masjid, àwọn Bani, àwọn Kùrẹ́ṣì ni. So tí wọ́n ti wá ń fà á, Bani Hashim ní ń bọ́ sí lọ́wọ́ láàrin wọn. Bani Hashim tó ń bọ́ sí lọ́wọ́ yẹn, ìbátá nẹ́bí tó máa dìde níjọ́ tí wọ́n fẹ́ gbé Hajarul Aswad padà sáàyè ẹ̀ tí wọ́n ń fà á, èmi ni màá gbé èmi ó dà kí kálukú dúró, ẹni tó ta bá rí nísìn tó bá jáde, tó bá yọ sí wa, òun ni yáà ní kó dájọ́ láàrin wa. Ẹgbà tẹ́ni tó jáde ọjà nẹ́bí kò sì tí ì dà nẹ́bí ńgbà náà. Nàbà ní ìwọ Muhammad, ọ̀yà dájọ́ láàrin wa níta nfàrí lànà ìbáni ọ̀dà ẹgbẹ́kúta yẹn síbẹ̀ sínú aṣọ ni kí gbogbo kálukú wá fà á létí làwa jọlọ gbé síbẹ̀ bó ṣe parí ẹ̀ fún wọn nìyẹn.
Sallallahu alayhi wa sallam.
Sọ ìgbà tí ó dìde tó tún jásí pé ọ̀dọ́ ẹ̀ ní rìsáàlà Ọlọ́run fi rán tó pèrè ẹ̀ lánàbì, bí wọ́n ṣe dìde sí ni ẹgbẹ́ Bani Hashim again, no, oníjẹ́bẹ́ ló jásí pé àwọn Bani Umayya yẹn, àwọn ni wọ́n ń takò ànábì, ni wọ́n sì fẹ́ mú kúrò pápátá by all means. Abu Talib tó dúró ta ànábì, Bani Hashim ni òun ló lórí ń jọ náà. Wọ́n sì gbé wọ́n á lọ bá ìkọ̀sí nǹkan fẹ́ ṣe fún òun wà pẹ̀lú wọn, òun náà ni wọ́n jọ ń bọ́ ṣà náà ni àmọ́ ń dáàbò bá nẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Kulli ibn ammik, sọ fún ọmọ nkúlu rẹ, yakufu an sabbi alihatina natrukuhu lidinihi wa yatrukuna lidinina fa in radiya bidhalik asghayna ilayhi. Tó bá fi gbà bẹ́ẹ̀ yìí pé kó fọwọ́ mẹ́sẹ̀ káwọn náà máa ṣe tiwa, àmọ́ kó yẹ bú àwọn òṣàrà mọ́. Ìjọba lè ṣe bẹ́ẹ̀, àwọn kàwọ́ dúró lára ẹ̀ ní Abu Talib náà fi lọ bá yìí pé ìwọ náà dákẹ́ bí dárúkọ òṣà wọn máa rí pé kíní ya am wallahi law wudi'a ash-shamsu ala yamini wal qamara ala yasari ala an atruka hadha al-amra ma taraktuhu hatta yudhhirahu Allahu aw ahlika duna.
وسلم.
Wọ́n kùlù mi bá gbé oòrùn kan lọ sọ̀kalẹ̀ sánmà kó máa jómi lọ́wọ́ báyìí, tá a gbé òṣùpá kan sọ̀kalẹ̀ kó máa tutù mọ́ mi lẹ́yìn ọwọ́ òsì báyìí, pé ọ̀rọ̀ tí mo ń sọ ẹ́ pé Ọlọ́run ẹyọ kan ṣe yìí, ẹ̀wọ̀n ò ní filẹ̀ títí tọ́lọ́run fi hàn àbí kò ń ṣe parẹ́ pẹ̀lú ẹ̀.
Allahu Akbar.
So ní bàtà Abu Tọ́líbù kú tí wọ́n fi gbígbẹ́ ẹ̀hẹ́n Abu Tọ́líbù ló ń dáàbò bò ọwọ́ tẹ̀. Gbogbo ogun tí wọ́n bá nẹ́bí jà, ó kúrò fún Mẹ́kà, ó lọ Mẹ̀dínà. Àwọn wo làwọn tó ń lídìí ogun yẹn? Àwọn wo làwọn tó ń lídìí ẹ̀? Àwọn Bani Umayya ni. Àwọn àgbààgbà wọn látòrí ogun Bádàrí tó fi kan Uhud tó fi kan títí fá òde bí ata sọ̀rọ̀ ẹ̀ wípé kí ni wọn àwọn sùrẹ́lì tí wọ́n rán lọ wípé ó yá lọ pàdé ẹ̀, kò gbọ́dọ̀ wọ́n Mọ́kà o, kó yá padà sí Mẹ̀dínà. Ní ìtìfáàkù tí anabi ṣe pẹ̀lú Quraysh tó yà sí pé Suhaili ni ó ṣáájú wọn ló ṣojú àwọn kèfèrí. Tó gba àwọn kèfèrí yẹn, aráàbò ni wọn, sára àtà ni wọn ni àbí nínú Quraysh? Tó wá jẹ́ nínú Quraysh, àwọn wo ni tí anabi fi wá padà? Àdéhùn tí wọ́n ṣe ní nínú títí Hudaybiya ní wọ́n tẹ̀lé. Yarju Muhammadu wa qawmuhu hadha al-aam ila.
Al-aam al-qabil wa nakhruju lahu 3 ayyam yakunu fi Makkah. Tó bá padà lọ́dún yìí, nakufu anil qital, kò ní síjà, kò ní sí kìnnìkan kan, wa suyufu fi agmadiha, gbogbo dàpátápátá ló wà nínú ọkọ̀ ẹ̀. So fúrúsọ kó padà tó padà yẹn náà ló fi bẹ̀rẹ̀ sí wọ́n fi ń ṣe dáwà kiri ìgbèríko pé kó tó bá rí mùsùlùmí, tó bá rí kèfèrí kan tó bá fẹ́ sá, tó bá sáwá sọ́dọ̀ ẹ̀, kó lè padà. Tí kèfèrí kan tó bá wá sọ́dọ̀ ẹ̀, kó lè padà. Tí mùsùlùmí kan bá sáwá sọ́dọ̀ àwọn, kò gbọdọ̀ lè padà. So gbogbo bomi pé ẹnu bí tí wọ́n fi ṣe dáwà yẹn, àsìkò gbà yẹn ló lè rí lẹ́tà, lórí lẹ́tà kọ sí Muqawqis, lórí lẹ́tà kọ sí Herkal àti ti Persia àti ti Rome. Síbẹ̀síbẹ̀ àwọn kèfèrí yẹn, wọ́n lọ bá àwọn mùsùlùmí níbi tí wọ́n wà, wọ́n sì pa wọ́n ṣàkàṣàkà. Yẹn lànà bí wọ́n tú àdéhùn tí wọ́n tú yẹn, òun kò gún lọ́jà wọn.
Sallallahu alayhi wa sallam.
Ogun yẹn ni ànábì ń lọ tí gbogbo mùsùlùmí jóná, wọ́n ti wọ 10,000, 10,000 tí wọ́n wọ̀ yẹn, lílọ tí wọ́n ń lọ ní ẹ̀yìn Abasi tó jẹ́ ọkùnrin ànábì náà lọ́wọ́ pé ah, ìwà ànábì, àwọn fámìlì wa náà ni wọ́n. Bóun dẹ̀ ṣe rí tí ànábì jáde pẹ̀lú gbogbo ọmọ ogun pẹ̀lú ogun ní wọ́n ṣe wọ́n ṣàkàṣàkà, wọ́n pa àwọn rẹ̀ pátápátá ni. Abu Sufyan òyìnbá ń jọ náà, Muawiya ọmọ òyìnbá, ìyá ẹ̀ Hindu kò yìnbá.
Mẹ́tẹ̀ẹ̀ta.
Bẹ́ẹ̀ni. Wọ́n ká tàríkù ni àbí èyí tí mò ń sọ yìí àlẹ́mọ́ ni àwọn kan tí mò ń sọ yẹn náà ni mò ń gúúsà bí èébú dà ń bẹ̀. Sọ ká má ṣàlàyé bí tẹ̀ ṣe rí, ká má jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ̀ alikafu amma ṣàjára bẹ́ẹ̀ náà kí lẹ kọ́ kalẹ̀ sí, kí ló wà nínú ìwé ìtàn sí? Ṣé Muawiya ògbógun lọ lẹ́yìn ànábì ní tó lọ wó Kaaba, tó wó Kaaba, tó ń wá bí Zubair kiri tó fẹ́ pa Abdullahi bin Zubair, mẹ̀jẹ̀níkì tí wọ́n jù sí Kaaba, ó wó gbogbo ẹni. So kò sí ọ̀wọ̀ fúnlé Ọlọ́run dé nítorí pé ó fẹ́ jẹ kìláfà. Kí làyè ṣe tí wọ́n fi pa? Àwọn ọmọ ọmọ Àlí gan, àwọn ọmọ ọmọ ànábì Hasan Hussein, sọlá àwọn ọmọ Muawiya yìí náà ló pa wọn. Abdulrahman bin Abi Bakri, ọmọ Abubakar ni, ta ló pa? Alẹ́ ní ok, ìjọta nẹ́bí wa wọ Mẹ́kà, Abasi tó lọ ṣìpẹ̀ lọ́dọ̀ ànẹ́bí ká má bó ṣe ń lọ yìí, fámìlì mi wà kíni kan lànà ìbára ok, kí ló fẹ́? Ó ní ọmọ ẹgbẹ́ Abu Sufyan fẹ́ràn fùkẹ́, yá fún fùkẹ́ tán yóò wá tábà fún ní fùkẹ́, tó bá rí fùkẹ́ tó rí kíní yóò ṣe kíní torí lílọ tá à ń lọ ìwọ̀n, ó sì ti lọ, ó ti ránṣẹ́ sábù Sufyan pé bíbọ̀ tá ànẹ́bí ń bọ̀ yìí, ẹ ní sẹ́kù o, ẹ kí náà lè ṣe wá kó wá yọjú sí ànẹ́bí àwọn onílẹ̀ dẹ́rẹ́ kíní nǹkan kan wá máa bọ̀ wá, òun ti gbàdéhùn fún ẹ lọ́dọ̀ ànẹ́bí, nǹkan kan oníṣẹ́ ló fi wá bá wọn ibi tí wọ́n ṣe sẹ́ńkù sí. Táwọn sàábẹ́ bá sì rí ni wọ́n ó bẹ́ẹ̀ lu ó fa ya pátápátá. Bàdà Abúnà àbí Abasi ló wá wípé ìwà ànẹ́bí gbé ẹṣin rẹ, jẹ́ ká fẹ́ránṣẹ́ sí kó gun ẹṣin yẹn, tó bá gun ẹṣin yẹn tí wọ́n bá rí wọn ní lè ṣe nǹkan kan fún un.
Sallallahu alayhi wa sallam.
Ṣé wọ́n fi ṣe nǹkan kan fún un ló fi dọ́dọ̀ ànẹ́bì? Síbẹ̀síbẹ̀ ń tó sọ wájú ànẹ́bì gan, wọ́n máa sọ pé ìyá Muhammad, àwọn sàbí tó wà ń bẹ̀rẹ̀ gbà. Ṣé títí di sin wa Abu Sufyan o tí mọ nǹkan tọ́lọ́ o sì ní ṣàkóso nǹkan tọ́lọ́ sọ fún akàlùfà ànẹ́bì. Wọ́n ní la yazalu ba'du shakki yurawiduni, ọkàn wọn ò tí ṣàkóso àkàṣe wà ń bẹ̀.
Allahu Akbar.
So àdéhùn tá ànẹ́bì wá fún ní pé ẹ sọ́rí ìwà àbúṣe gẹ́gẹ́ bíi fámìlì, òun ó ṣe tòun gẹ́gẹ́ bíi fámìlì. Ẹni tó bá sá wọlé rẹ, tó bá sá di ọ, nǹkan kan ò ní ṣe, nǹkan kan ò ní ṣe yẹn ló fi padà sílẹ̀ wá wò pé ṣé yóò rí bẹ́ẹ̀ àbí ò ní rí bẹ́ẹ̀. Bàtà nẹ́bí yọ pẹ̀lú gbogbo àwọn tẹ̀lé tó pín olùwíyà sọ́nà mẹ́rin tìbí tí kálukú gbà, ìwọ yìí gbá lídìí bí ẹgbà bí wọlé, ìwọ yìí gbà bí wọlé, gbà bí wọlé, tí wọ́n ń wọ Mọ́kà. Tánàbí sọ fún pé ó fúkú bí ahliha, kí wọ́n máa lógun bẹ́ẹ̀, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn ará Mọ́kà. Urfuku bí ahliha la taqta'u shajara, ẹ má gé igi kan lẹ́ni tẹ́ bá bẹ̀rẹ̀ sí gé igi gbogbo ẹ̀ pé ẹ àti wala tu'zu imra'a, ẹ má fi ara ní obìnrin, wala shaykhan, àtàrúgbó.
Man aghlaqa al-baba ala nafsihi fahuwa amin. Ẹni tó bá tilẹ̀kùn mọ́rí, tó sáwọlé, tó tilẹ̀kùn mọ́rí, ẹ má já ilẹ̀kùn yẹ, fahuwa amin, ó sì lẹ́ni ìfọkànbalẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Wa man dakhala al-masjida fahuwa amin. Ẹni tó bá lọ sáàdì Kaaba, ó dẹni ìfọkànbalẹ̀. Wa man dakhala bayta Abi Sufyan fahuwa amin. Ẹni tó bá sá lọ di Abu Sufyan náà, ó náà dẹni ìfọkànbalẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Lọ́nà qad waffa biwa'dihi innama yastawli ala al-qulub la ala al-judran. Ọwọ́ àgbàlú ọkàn ló jẹ já ẹ, ó jèrè ọkàn.
Kì í sògiri.
Lọ́sẹ̀sẹ̀ wa ń sọ fún ànábì ashhadu an la ilaha illallah wa anna Muhammadan rasul lòún gbà amul fatihi. So amul fatihi ọdún mẹ́rin ànábì ló lẹ́yìn.
Sallallahu alayhi wa sallam.
Ọ ibẹ̀ ló ń gbà, ibẹ̀ níyàwó ẹ̀ náà gbà, ibẹ̀ lọ́mọ ẹ̀ Abu Sufyan náà ti gbà. Quote me wrong, kò mú tíra wa tí o bá jẹ́ bẹ́ẹ̀. Quote me wrong. So wá ìgbígbà tí wọ́n gbà yẹn ni wọ́n fi gbà. Lẹ́yìn ìgbà tán gbà tán tábù Muawiya yóò wà nínú àwọn tíra yìí lọ wo Siyarul Alam.
Siyar A'lam an-Nubala.
Wà nígbà tá nẹ́bí ni Kí wọ́n pe Muawiya wá torí ó mọ nǹkan kọ, kó wá bá nǹkan kankan.
Sallallahu alayhi wa sallam.
Kí ni Muawiya fèsì fún Ànábì? Èsì tó fọ ní pé òun jẹun lọ́wọ́, ẹni tí Ànábì rán sí, òun jẹun lọ́wọ́, òun ò lè wá. Sẹ́mi akẹ́kọ̀ọ́ inú ẹ̀, àwọn dọ̀gínà tó wà nínú ẹ̀ kò rí tán, kò lè kúrò ńbẹ̀.
Kí gbà. Àdìsí ń bẹnu Muslim.
Ọ̀rọ̀ ni Muslim. Ẹ bẹ́ẹ̀ ni, ó lóun jẹun lọ́wọ́, òun ò lè ráyè, òun ò lè ká Ànábì pè yàn. Ṣé ẹgbẹ́ ẹ̀tẹ́gbẹ́ bíbo ni lọ́jọ́ orí ni náà àbí tèwe?
Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
Nígbà tó ń dẹ̀ jíṣẹ́ fún Ànábì, Ànábì ni Ọlọ́run ò sì ní jẹ́ oyó láíláí. Àwọn àfa aládìsí ńjọ́ tó jẹ́ kínní ni wọ́n yí pé Ọlọ́run tí Ànábì sí ní pé ẹni tó ń bá bínú sí, tó ń bá ṣépè fún, Ọlọ́run fi ṣàdúrà fún ni. Ẹ ń pọ́njẹ́ bẹ̀lẹ́ kìsà ń pọtí ilé kan, wọ́n ń pọtí ilé kan.
Allahu akbar.
Sọ níbi lọ́sọ̀ wá di katabatul wahyi, ó wà nínú àwọn katabatul wahyi ní tá à ń sọ fún yín yẹn. Ṣé kò dáa kọ́mọ mùsùlùmí mọ́? Kò dáa kí gbogbo kálukú mọ̀ yẹn. Ẹ̀yẹn ló fà á tó fi jásí pé ńgbà tí Usman tí wọ́n pa Usman, òun ló ń ṣe mímbàrí lórí mímbàrí, ó gbé ọwọ́ ìyàwó Usman tí wọ́n gé, ó gbé sórí mímbàrí báyìí, aṣọ Usman tẹ́jẹ̀ wà ń bẹ̀ ló sọ pé Àlí ló pa Usman, àfi káwọn gbẹ̀san. So kútùbà tó sáà ní gbogbo kútùbà tó ń ṣe. Umar bin Abdulaziz ló padà yí padà lórí kútùbà padà, ló fi jásí pé Umar bin Abdulaziz kútùbà tó ń ṣe òun ni wọ́n kọ kalẹ̀ ni wọ́n máa ń kó pé àfa ìmáàmù jẹ ẹ̀kọ́ kútùbà fún kútùbà Umar bin Abdulaziz ni òun ló yí kútùbà padà kúrò ní Muharram, yóò ṣe kútùbà fún Muharram, Safari, oṣù kọ̀ọ̀kan yóò wá ṣe kútùbà yìí. Muawiya àti Yazidu, Yazidu náà tí ó tiẹ̀ pẹ́, àmọ́ ilẹ̀ tí wọ́n bàjẹ́. Muawiya ló dá ìjọba Ìsìláàmù padà sí jahiliya tàtijọ́. Kò sí nǹkan tó fi bẹ̀rẹ̀ sí fáìtì Àlí tayọ ìpè ṣe Bani Hashim yan ní tàǹtí ń wá látijọ́ yìí ló ti tẹ̀ wá lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ni, ní tàǹtí ń wá ìjọba tá ń wá látijọ́ yìí òun ló ti tẹ̀ wá lọ́wọ́ yìí.
Kí bàbá sí mi kan má tó gbérí mọ́.
Kọ́ máa káwọn ẹ má gbérí mọ́.
Allahu akbar.
So nǹkan tí wọ́n ṣe ní Ìsìlámù yẹn, ṣé yẹn ní ká dákẹ́ ká má sọ? Ọ̀dà àwa níbi ààyè yìí very objective níbi gbogbo nǹkan. Mo fẹ́ rọ àwọn alùsùn náà padà sí, mo fẹ́ dà wọn mọ́ threatening nǹkan tó ń ṣẹlẹ̀ Boko Haram. Kí wàá ní? Ṣé mi ni àwọn wàbíyà sàlàfíà yẹn, ṣé mi ni mo pè wọ́n ní Boko Haram, àbí àwọn tọ̀hún, àwọn Boko Haram gan ló sọ pé mẹ́ni àjò àwọn ni òun làwọn ń lò? Mo dẹ̀ ní ṣé Ibn Taymiyyah kì í ṣe Sheikhul Islam, àwọn Yahudi ló kọ́ kí àwọn ni wọ́n wá fún lákọ̀bù Sheikhul Islam. Tíra yìí ó ní Ibn Taymiyyah laysa Sheikhul Islam. Ṣé mi mo kọ́? Ibn Taymiyyah laysa Sheikhul Islam. Ẹni tí mo mọ̀, ẹni tí mo dẹ̀ mọ̀ àti nǹkan tó dá mi lójú, èmi ò ní fi pamọ́. Ibn Taymiyyah ò ṣẹ̀mí, àmọ́ ti ṣẹ̀mí. Yes, ó ṣẹ̀mí lára wípé kò ní òun gan ò ní ọ̀wọ̀ fún Islam, kò ní ọ̀wọ̀ fún Ọlọ́run, kò ní ọ̀wọ̀ fún Ànábì.
Sallallahu alayhi wa sallam.
The same thing pẹ̀lú Bùnà Abdul Wahab. Gbogbo kí ni wọn la yọ jáde ń bí laka ẹ, ṣé mi ni mò ń ṣe yẹn? Nígbà tí wọ́n dẹ̀ já sí pé mẹ́ni àjù yín ni Òun làwọn Boko Haram láwọn ń lò. Dídákẹ́jẹ́ dákẹ́jẹ́ tó dàbẹ́ pé kò sí kí lọ́wọ́ ẹ wà lórí fẹ́ǹsì ni ẹ̀ ń wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Tí ìlú bá ti dàrú ìṣe tókun bá bẹ̀rẹ̀, ẹ kó sínú ẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe ṣe ní Syria nìyẹn, bẹ́ẹ̀ ṣe ṣe ní Yemen nìyẹn, bẹ́ẹ̀ ṣe ṣe ní Iraq nìyẹn, bẹ́ẹ̀ ṣe ṣe ní Libya nìyẹn, bẹ́ẹ̀ ṣe ṣe ní gbogbo ibikíbi láyé. Sọ fi hàn wáyé pé dídákẹ́ dákẹ́ sí Nàìjíríà yẹn, tẹ dákẹ́ táwọn kan ti ń ṣe ní north, ẹ wà pẹ̀lú wọn. So nìkan lóye olórí yín ní Nàìjíríà ń bí ló ń lọ bá wọn di kíní, ló ń lọ bá wọn negotiate pẹ̀lú ìjọba. So ìjọba tó náà ń sọ yẹn, ìjọba tó ń bá wọn tọ̀hún negotiate, ó ti sọ, ó sì ń sọ wípé ẹ ìjọba Buhari ni ò da, so by that ó gbọ́dọ̀ resign. Ìjọba Jonathan ni ò da, níjọ́ kan làwọn fi resign, làwọn ní kó resign. Bẹ́ẹ̀ ni ìjọ náà, ìdí tí wọ́n fi ń fara mọ́ kí Jonathan lọ kì í ṣe torí Ọlọ́run, torí pé Àtíkù ni wọ́n fẹ́ lò.
Àtíkù ni wọ́n fẹ́ lò.
Bẹ́ẹ̀ ni.
Hayyakumullah.
Ẹ̀mí ọ̀ ṣe politician o, but mo lè analyse politics fún ẹ dáadáa.
Hayyakumullah. Àmín.
So kí ló ṣe tó yá sí pé àwọn tí wọ́n fẹ́ kí Àtíkù débẹ̀ lẹ́jìjọ́ ń jọ̀rẹ́, lẹ́jìjọ́ ń lọ pé meeting lẹ́ ń parí ìjà láàrin Àtíkù àti Ọbásanjọ́ lórí kíni? Mo sọ pé àwọn politicians wọ́n wà lábẹ́ fìtínà tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn ẹlẹ́sìn tó wà lábẹ́ ara wọn nílé nínú mùsùlùmí. Àwọn pastors tí wọ́n ń gun jet kiri láyé Jonathan, tó yá sí pé ẹlòmíì ní jet mẹ́rin, ẹlòmíì ní jet méjì, ẹlòmíì ní jet mẹ́ta, wọ́n yìí sanwó parking, wọ́n waive ẹ̀ fún wọn ni, waiver wà fún wọn. Ẹ̀ ń pa àpò lára di lára àwọn tálíkà lẹ́yìn fi live in affluence. So ìjọba náà ẹ̀ tó wá wípé kìnìkan kan talẹ̀ olórí ẹlẹ́sìn wo ló ń gbé pléènì kalẹ̀ láti lọ ra nǹkan ogun, kó owó dollars
Allahu Akbar.
Kó lọ síbi kíni, lọ fi ṣe kíni, kíni iṣẹ́ sójà ń jóná? Sáwọn sójà wọn ni wọ́n ṣe ń procure ammunition.
Wọ́n ti ṣe pásítọ̀.
Ó ṣe wá jíṣẹ́ pastor.
Allahu Akbar.
So àwọn pastor yìí pẹ̀lú àwọn tí à ń wí yìí lẹ́nu mùsùlùmí, kí ni wọ́n lọ jókòó pẹ̀lú ọ̀gá Boko Haram tí wọ́n jíjọ ń ya fọ́tò papọ̀ sí?
Hayyakumullah.
So gbogbo owó tí wọ́n lọ jí kó tí wọ́n stockpile, wọ́n wá ń ná fáwọn Boko Haram nísìnyí. Àwọn Boko Haram wá ra mọ́tò, wọ́n ní àwọn sophisticated weapons. Àkọ́ ìkù lájíjọ́ ń bára wa sọ yìí. Mi ò bá, mi ò wá kù, mi ò wá kíní kankan lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì, but kí ló ṣe táwọn máa rò tó tá máa fọwọ́ bò tá à ní sọ. Wa idha akhadha Allahu mithaqa alladhina utul kitaba.
وإذا أخذ الله ميثاق الذين أوتوا الكتاب لتبيننه للناس ولا تكتمونه فنبذوه وراء ظهورهم وشروا به ثمنا قليلا فبئس ما يشترون.
Ẹ àwọn ògbówó lọ́dọ̀ Saudi, gbogbo àwọn tí wọ́n ń pè ní alùfìtínà tí wọ́n ń pè àwọn alùfìtínà alẹ́ kì í ṣe ẹ̀yin kọ́ ni alùsùnà wal jamaa. Níbo lẹ pọ̀ ní mélòó ní tẹ́ẹ̀dì jama? As-sawadu al-a'zam min al-umma asha'ira wa al-maturidiyya. So àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ sí kan jẹ́ alùsùnà wal jamaa. Amma antum fa antum aqalliyun.
Allahu Akbar.
Sharmaza qalila, smaller group ní tẹ́ẹ̀pọ̀ ẹ̀ẹ́dẹ̀ wúwo. So láfi yín tegbòtegbò, wọ́n sọ fún yín pé àáhù yín tegbòtegbò, gbogbo tẹ́ fi bójú tẹ́ fi ṣe kínní yẹn, ibi tẹ́ sá bọ́ sí gbogbo ẹ̀ láta sọ kúrò lójú yín, lójú àwọn èèyàn báyìí kí wọ́n rí yín ibi tẹ́ bọ́ sí. Ọ̀dà tó bá yẹ pé mò ń bá èmi ni mo fẹ́ máa sọ pé threat ni wọ́n jẹ́, torí mò ń bá wọn jà ní nígbà tá òun bá ẹnìkan wípé nígbà tó ń wá márkàsì láhẹ́tì onírùngbọ̀n, àwọn afáàtì onírùngbọ̀n sí márkàsì.
Ọ̀pọ̀ bàjẹ́.
Onírùngbọ̀n ní lọ́dọ̀ ah. Irùngbọ̀n ní lọ́dọ̀ àwọn afáàsúlẹ̀ yìí kọ́lá ní ẹ̀ka aláwọn ṣe ń pẹ́.
Amina. Amina.
So Haula ya abai fajini bimislihim.
Masha Allah. أولئك آبائي فجئني بمثلهم إذا جمعتنا يا كبي المجامع.
Jama'atna ya gabiyul majami. Tí jókòó bá pawápọ̀, tá a pàdé lórí Facebook, tá a pàdé bí à ń ṣe wáàsí, fi bàbá tiẹ̀ hàn mí.
Tí jókòó bá pawọ́pọ̀, fi bàbá ẹ̀ hàn.
أولئك آبائي فجئني بمثلهم إذا جمعتنا يا كبي المجامع.
Òpònú, fi bàbá ẹ̀ hàn.
Fi bàbá rẹ̀ hàn.
Ẹlòmíì, omi owó jálàbí náà fi fẹ́ ya rẹ̀.
Ẹlòmíì, owó jálàbí náà fi fẹ́ yá ẹ̀.
Owó jálàbí ni ó náà fi bí.
Owó jálàbí náà fi bí.
Oúnjẹ jálàbí ló jẹ láti inú oyún tó dàgbà.
Oúnjẹ jálàbí ló jẹ láti inú oyún tó fi dàgbà.
Owó jálàbí ni wọ́n fi rán lé kéwú.
Owó jálàbí ni wọ́n fi rán lé kéwú.
Òun náà láṣọ tó ń wọ̀.
Òun laṣọ tó wọ̀.
Ọwọ́ adé oní bàbá rẹ̀ ẹlẹ́bọ ni jálàbí oṣù, so owó ẹbọ náà fi tọ́ ẹ.
Owó ẹbọ náà fi tọ́ ẹ.
Ọkẹ́ tó bá jẹ́ pé owó ẹbọ náà fi tọ́ ẹ, kọ́lọ́ ń bọ́ gbogbo retí bàbá rẹ̀ ṣe ṣe lára tó jẹ tó jẹ ní kọ́lọ́ ń bọ́ kúrò lára rẹ̀.
Àmín. Yóò rí bẹ́ẹ̀ fún un.
Ìkan mo ní méjì ni wá, so òun yìí náà ó wà lábẹ́ nù tó ń rán àwọn kan màmá lọkọ kínní náà nù. Bàbá rẹ̀ mùkádàmù tààrà ni. Níjọ́ àwọn amárikazì táwa ní kí kò lè bọ́ta kó bọ́ta kó búra níwájú Ọlọ́run. Ṣé kàdá máa ń kó wa jọ ṣe dárúsù àmù fún wa, kó sọ bí tí wọ́n bàbá ti kọ́ wọn ní nákàlí, kó sì sọ bí tí wọ́n ti fún wọn ti wí pé oògùn rí májíkì rí tẹ́ bá fẹ́ ṣe májíkì. Bàbá rẹ̀ tí mo wí yìí, nígbà táwa lè tó, ó wà ní ẹni tó máa ń ṣe sàlátì fàtì rẹpẹtẹ, yóò mú tẹ̀síwá dání báyìí tí ó máa fà àti jáwá tó kàmáàlì. Ẹnbó sì lọ Saudi, tó bá yóò rán iṣẹ́ sí bàbá rẹ̀ ńlé ní pé bàbá ọ̀yà ẹ bá mi ṣe yàsín iye báyìí, ẹ bá mi ṣe kínní, àwọn fẹ́ ṣèdánwò kó ń pàṣì. Bàbá rẹ̀ wá sọ pé kò mọ̀ wọn rẹ̀, òun yóò sọ fáwọn ẹgbẹ́ iye kínní báyìí láwọn sọmọ nǹkan táwọn lè táwọn ó ṣe fún ládùúgbò tí ó fi ṣe pàṣì.
Allahu Akbar. Allahu Akbar.
Tí ò ní di àwọn jókòó yàsín mẹ́ta yàsín mẹ́rin, torí wọ̀lí yìí Ọlọ́run ni bàbá náà.
Allahu Akbar. Allahu Akbar.
Wọ̀lí ẹbọ ni abẹ́bọ́kọ́ ìsìgásà, kí ló mọ̀ tó ń lọ bí ìsìgásà? Kí ló mú ìsìgásà? Ta ló àjásẹ̀? Kò sínú kí ni gbogbo ogun tí wọ́n jà lẹ́yìn ànábì, ó bẹ̀ láti ogun orí dà. Táwọn mùsùlùmí bá ń lọ báyìí, wọ́n bá ṣáájú, wọ́n máa kígbe ní wá Muhammadu, ànábì sì ti kú.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n sì fi wí ní ogun.
Allahu Akbar. Allahu Akbar. Sallallahu alayhi wa sallam.
Tàbá sọ pé ìwọ Ọlọ́run wọlá ṣéwù yìí gbàdúrà wa, ìyẹn ṣẹ́gbọ́n ni ẹni. Tàwásùn ni wọ́n ń pè yẹn ní sìgásà. Àwọn tó ń tí òyìn bí kò tó kúrò, òun là tó ń láyé yẹn. Ṣé wọn lè bá bí jẹ́? Wọn lè bá jẹ́. Ẹ ògùn ni wọ́n kọ́ àwọn mọ́kàsí kò sí má dàkẹ́ tí wọ́n fi ń ṣe ògùn. Ọlọ́run ó sì gba yín lẹ́nu sọ̀n pẹ̀lú nǹkan tẹ́ ń sọ yìí.
Amina. Amina. Amina ya Allah.
Lẹ́sà alàlà àmà àràjù wàlá alàlà àrájì àràjù. So èyí tó ń wí pé ẹ̀yìn mọ́kàsí wọ́n kọ́ àwọn ní kíní kan ní ìkan tó ń sọ bẹ́ẹ̀ tó wí pé àwọn kọ́ náà kàlí òǹgbà tó ń wá jáde, òun wá fẹ́ wọ kálúwà kó ní májíkì, supernatural májíkì, Ọlọ́run wá gbà fún un mọ́, òun wá lọ bòmí, òun wá lọ kẹ́kọ̀ọ́, Ọlọ́run wá sákọ̀, òun wá gbóhùn ku àwọn oníṣúná tẹ́lẹ̀ pé ní mọ́kàsí láti ń takò wọ́n gbogbo onígbọ̀n láti fẹ́ rí. Àwọn àfáà tó onígbọ̀n kọ́, èmi yìí mo kọ̀ láti dárúgbọ̀n sí mi kí n sì máa wò mí. Ẹ̀yin tẹ́ fẹ́ fi mí ṣe bóyá lẹ́yìn lọ́dọ̀ èmi pẹ̀lú Ọlọ́run, bóyá ẹ̀yin lẹ fẹ́ so nuhajjukum inda rabbina. Ọlọ́run sì fún bàbá mi ń gbìn. Bàbá tèmi ní kúdùwà mi. So nígbà tí ò ní ògbọ́n ni èmi náà ò dárúgbọ̀n sí.
Rahimahullah.
Mi wàá mọ màláìkà tí ó tó yẹ pé òun ní ògùn kọ̀ọ̀kan tí wọn bá wà ń fa yóò wá lẹ́sẹ̀. Òun pa màláìkà. Ṣé màláìkà ní ògùn? Màláìkà ní ohun tó ń hù lórí. Mugafalun.
Rahimahullah.
So láì pé ẹ ní àwọn ẹ̀yẹ pé mo a máa ṣe bàbá tó sì bí omi mo nílé sá alàlà alàlà ẹ alàlà àmà Wàlá alàlà Ẹ̀ so kò sí harajù fún tó pé harajù.
Àmà harajun. Harajun, harajun.
Ala al-a'ma harajun wala ala al-a'raji harajun. So ibi tẹ gbọ́ ṣiṣẹ́ gbogbo ẹ̀ láti ẹ bá sọ èmi di pé èmi mò ń fèsì, mò ń bá ń jà ní. Yes, èmi ò ní káwọ́rọ́ kẹ wá wó ògiri. Man lam yazud an hawdihi bisilahihi yuhaddam wa man lam yazlim an-nasa yuzlam. Ògiri bí iṣẹ́ ẹ níwò. Azudu anil hawdi bikulli ma utitu min al-quwwa wa bikulli ma utitu min al-ilm.
Ayyadakum Allah.
So ìmọ̀ yẹn la fi bá yín jà, ìmọ̀ yẹn la fi ń bá yín jà. So ẹ sọ fún mi, ẹ ṣé mi mo ṣe pé yín ní sàlàfíà yìí pé ẹ da ẹ̀rùn sáyé ọba yín bi tẹ́ ti ń gbowó, tẹ́ ti kó gbogbo náà dandan yìí wá, wọn làwọn ò ṣe mọ́.
Wàhálà ni
Wọn làwọn ò ṣe mọ́.
Ṣe mọ́.
Sọ̀kí ló lè mú wáyé pé wọ́n ṣe mọ́? Torí pé wọ́n rí pé ẹ̀ ń kó dọ̀tí, ẹ̀ ń kó rádaràdà bá ìsìlámù, ẹ̀ ṣe ń rẹ́ máwọn náà lára.
Wọ́n láwọn ò ṣe mọ́, ẹ̀ ń da yé rú, ẹ̀ ń kó wàhálà bá ìsìlámù, ó jẹ́ Nàìjíríà rú.
Wọ́n ló tó gẹ́.
Wọ́n ló tó gẹ́.
Wọ́n da yé rú ni.
Wọ́n ń da yé rú.
Nàìjíríà náà jẹ́ kan nínú ibi tí wọ́n fẹ́ tí wọ́n ń dàrú.
Nàìjíríà náà jẹ́ kan níbi tó fẹ́ dàrú, ara pé wọn ò rówó pàmò ló ń ta wọn sà.
Èyí tí mo tú síta ìran ni pé àwọn tí wọ́n lu mímọ̀ pẹ̀lú mi, èmi ò wá rí mímọ̀ yẹn fi kanta ẹ̀. So mo wá sọ di pé àwọn di threat. Ẹ dákun, èwo ni wọ́n fi kọ̀díyàwó ni mo gbé kalẹ̀ tí wọ́n fẹ́ yìí ní kalẹ̀ mbẹ̀?
Sí sí.
Kójú èkan, kójú èkan. Ẹ̀ ń gbà tí wọ́n lọ kójọ ní kíní kan, kí lẹ bá dìde mbẹ̀? Asẹ́tì gbogbo ibi tí wọ́n lọ jókòó sí wọn wà lọ́wọ́ mi. Kò sí nǹkan kan tí wọ́n repeat àbí nǹkan kan tí wọ́n ń ṣe. Personality ni wọ́n attack. So mọ̀ọ́dún wà lẹ́ẹ̀ pàtì because ẹ̀ capable. Mo bí wọ́n léèrè, tẹ́ bá ń defend hadisi, ta ni mutakhassis fil hadisi ni? Ta ló tó já sí wípé field yẹ, field of specialization rẹ̀, hadisi nìkan ni? Kó jáde. So àwa wá láwọn ọmọ tó jáde lórí hadisi. Ẹ Adéwọlúdà.
Àdéwọ́lù.
Ẹ mutakhassis fil hadis, takhassus ẹ hadisi ni. So àwọn nǹkan tí Àwọn nǹkan tí mò ń sọ, bó bá já sí pé kò ká náà nínú kìíní mutakhassis rí.
Ẹja gbọ́. Àwa lẹ́ni tó specialize lórí àdìsí ń bí tẹ́yìn bá ní.
Ayé àrí ló sì mú jáde specialize lórí hadisi.
Ayé àrí ló ti jáde, ó lè specialize lórí àdìsí.
Ọmọ káàsì ni tó ṣe tó lọ, ó ṣe jáde, ó ṣe dín, ó ń gbóná fẹlifẹli bẹ́ẹ̀. So gbogbo ẹ̀ la nínú mákàsí bí.
Gbogbo ẹ̀ la nínú ọgbà ń bí.
Gbogbo ẹ̀ la ní pápátá. Kullu jawfin, kullu shay'in fi jawfil fara.
Gbogbo mímọ̀ la ní nínú ilé wa níhìn.
So ẹ ama àwọn kan mo ní tán bá ṣe ìtẹ́jọ́ wípé àwọn ọmọ kéwù wọn jẹ́ mìíràn, èmi ò tiẹ̀ wá ní àwọn ọmọ kéwù rẹ, àwọn tó ṣẹ̀ jáde lọ́dọ̀ tèmi bí, torí pé àwọn ọmọ kéwù tó pẹ̀lú ọmọ kéwù yẹn, wọ́n yìí sọ ọmọ kéwù ẹ̀ ó jí ni. Yes, pẹ̀lú ẹ̀rí mo ní dósì àyíwá lọ́wọ́ wa. Àwọn ọmọ ilé kéwù onílé kéwù ni wọ́n ló ń kó sọ́dọ̀ tí wọ́n ti jáde, tí wọ́n ń kéwù inú, tí wọ́n máa lọ ọ̀dọ̀ ẹ̀ tí wọ́n máa wówó lọ, kí wọ́n sì wà nílé kéwù kán lọ ọ̀dọ̀ ẹjọ́ kan, kan lọ ilé kéwù lọ́jọ́ 2. Àwọn ló kó sọ́dọ̀ tí wọ́n ń pè lọ́mọ kéwù ẹ̀. Ṣé wọ́n ló kọ́ wọn? Ṣé wọ́n ló kọ́ wọn? Ṣé takhassusu ẹ̀ fil hadith ni aw fi mẹ́ta? Yà á sì pé copy and paste ni àwọn ìkíní àwọn tọ̀hún wọn kó yín lọ bẹ̀, wọ́n náwó fún yín, ẹ ṣáàjì máa ẹ ṣáàtì wọn kán máa lọ, wọ́n ti padà sí ìlú wọn torí owó tí wọ́n ná lé wọn lórí. Ẹ́
Àwọn akúnjẹ.
So kullu saydin fi jawfil fara ọwọ́ àǹbí ayé pé lóga ni àwọn tó ní lóga tí wọ́n tún ṣe magister lórí lóga tí èyí ṣe lẹ lábàá tó yẹ pé máa ń ṣe àrí ni.
Kai.
Lóga ẹ ìtàn ní.
Dìde, wọn fẹ́ rí ọ.
Àwọn àmì tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Oní falisafa ni. Falisafa òsúlù.
Falsafa nù.
Òṣùlù dín ní ọ̀rọ̀ torí ìdá tá à ń sọ yẹn, àwọn eléyìí látàn rán sí wọn pé ẹ lọ lálàṣe wọn.
Ní rasu. Gbogbo àti àrè tó gbóná.
Sọ ázàrí ni bẹ́yìn bá lẹ́mìí ẹ̀ kọjá sáṣẹ́ àlù. Tó wáyé pé lẹ́mìí, tẹ́ ẹ bá lẹ́mìí, ẹ kọjá lọ sáṣẹ́ àlù táwò.
So àwọn challenges tí Islam ń face, tó ń kojú, àwọn challenges yẹn pọ̀. Láti jọ́ tí Islam ti jáde ló ti bẹ̀rẹ̀ sí face àwọn challenges. So nínú àwọn challenges yẹn, inú wọn òun ni kí àwọn àgbìbíyáwó kí wọ́n máa attack àwọn ànábì, àwọn òmùgọ̀ èèyàn, kí wọ́n máa attack ànábì. So ìyẹn musaratun mustamirratun ila al-abad. Kò sá ànábì mọ́, àmọ́ àwọn tó bá ń ṣiṣẹ́ táwọn ànábì ń ṣe lẹ́ẹ̀ máa rí àwọn àgbìbíyáwó tí ó máa dìde attack wọn, opposite wọn. So bẹ́ẹ̀ la máa rí tí gbogbo reformers bá dìde, á máa ra wọn tí ó máa tako reformers yẹn, àwọn reformers yẹn tí wọ́n máa tako, tí wọ́n gbógun tí wọ́n gidi. A ní ẹ reform àwọn ideology tẹ kú dání ní pé kò dáa. So báwo ni a ṣe ní dìde ká máa bẹ́ẹ̀ bu? Ẹ ẹ hit nìkan kọ́ mọ́ bàjẹ́ mo kíkọlù tí mo kọlù wọn, wọ́n ń yé kí káàkiri, wọ́n ń yé yé. Àwọn nǹkan tẹ́mi ń sọ yẹn, tẹ́yìn bá fẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀, ẹ mú dì í wá.
Ẹ yé bẹ́ẹ̀ bu, ẹ mú ìdí wá.
Dì í wá nítorí tó wí o báyìí ni o, kò rí bẹ́ẹ̀ o. Fatu burhanakum in kuntum sadiqin. Burhanu tèmi lèmi mú jáde yìí nípa èmi nìkan kọ́ mo pè yín ní terrorist, èmi nìkan kọ́ mo sọ pé ń da yín rú. Àwọn èèyàn ń sọ, àwọn èèyàn sì mọ̀, ìtàn sì fi rinlẹ̀ bẹ́ẹ̀. Wa shahida shahidun min ahli, ọba yín lọ́la òun náà confirm ẹ̀. Ó tó gẹ́, ó tó gẹ́. So ṣáà máa bẹ́ẹ̀ rí lè padà sí nìsín, ó kù bí tẹ fẹ́ jẹ́.
Allahu Akbar.
Bóyá ẹ padà wá di oníjàlábí, jálàbí tẹ ti condemn wípé kò dáa. Oníjàlábí gan ò ní gbà mọ́, oníjàlábí gan ò ní gbà fún yín mọ́.
Oníjàlá yóò nígbà fún yín mọ́.
Tọ́lá ẹ ti condemn ẹ̀ mọ́ wọn lọ́wọ́.
Ẹ ti condemn ẹ̀ mọ́ wọn lọ́wọ́.
Báwo lẹ ṣe tó wá padà sí díẹ̀?
Ọ̀hún ní ráyè ń bẹ̀.
So stylish ni wọ́n wá by style wọ́n wá so wọ́n máa ń gbé yín ti káàfù.
25,000.
Ẹ wá san 25,000, 75,000, 150,000 fún yìí ti káàfù. Ṣó tẹ́lẹ̀ ló fẹ́ fi wọ́n sí ni? Alukurani nínú tíra fíkìú.
Nínú tíra fíkìú.
Tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ ìtìkáf nínú Ramadan yìí, áyà tí wọ́n mú wa báńkà Suratul Baqara, an taqifu fil masajid.
أحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم هن لباس لكم وأنتم لباس لهن علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفى عنكم فالآن باشروهن وابتغوا ما كتب الله لكم وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر ثم أتموا الصيام إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد.
Uhilla lakum Wala tubashiruhunna
وأنتم عاكفون في المساجد.
Ọ̀sán ni, ọ̀sán ni òkú fil masajid wa, ọ̀sán ni òun la wà yìí, ìtìkáàfù la wà yìí.
Ìtìkáàfù la wà yìí.
Àyà Kùránì ni.
Àyà Kùránì ni.
Ó ní uhilla lakum
ليلة الصيام.
Lálẹ́ láti sìn lọ, àṣẹlẹ̀tọ̀ fún yín.
الرفث إلى نسائكم.
Kẹ́ máa fara kó àwọn ìyàwó yín.
هن لباس لكم.
Aṣọ ni wọ́n jẹ́ fún yín.
وأنتم لباس لهن.
Aṣọ ìbora lẹ́yìn náà jẹ́ fún wọn.
علم الله أنكم كنتم تختانون أنفسكم.
Ọlọ́mọ ìpè bàbá wà ní lálẹ́ ọ̀sán ni, ẹ máa fẹ́ ọkàn yín ó máa ńgbà tẹ́ bá takhtanuna anfusakum.
فتاب عليكم.
Ẹ òun túbà, òun gba tútúbà yẹn.
وعفى عنكم.
Ṣàmójú kúrò fún yín.
فالآن
Láti sìn lọ ìyẹn ní pé tẹ́lẹ̀ gbogbo alẹ́ Ramadan téèyàn jìnnà sí ìyàwó ẹ̀, kíyàwó náà jìnnà ni. Àmọ́ ẹni tó lọ yọ ṣe tó wá di pé ah ṣàbùlà ṣàwẹ̀ òun ní ìsìn báwo lòun ṣe táyà fi wá sọ̀kalẹ̀ pé falẹ̀ àánà.
باشروهن.
Látàlẹ́ yìí uhilla lakum, àti ṣe lẹ́tọ̀ fún yín, falẹ̀ àánà, láti sìn lọ bẹ́ẹ̀ ṣe Ẹ bá ti ṣínú tán, ẹ fírí pẹ̀lú ara yín.
باشروهن. وابتغوا ما كتب الله لكم.
Kọ́lẹ̀ kọ́lọ́ ń bá kọ́ sáàrin yín, kẹ́ ẹ máa tara bẹ́ẹ̀ wá.
وكلوا واشربوا.
Látàlẹ́ ni ẹ máa jẹ, kẹ́ ẹ sì máa mú.
حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر.
Ẹ jẹun láti gbàtẹ́ bá ti ṣínú títí di alfajiru sadiq,
ثم أتموا.
Alfajr sadiq ni yatabayyanu al-khaytu al-abyad min al-khayti al-aswad, tó lè fi òwú funfun kalẹ̀ báyìí dúdú, tó sì ṣèyàtọ̀ láàrin méjèèjì, tó sì ní taná min al-fajr, nígbà tí ìmọ́lẹ̀ alfajari ní bá ti yọ, ní fajr Sadiq.
ثم
Àbí khaytu al-abyad min al-khayti al-aswad min al-fajr, tí funfun ọ wípé ilẹ̀ ti ń mọ́ tó ń yọ kúrò lára dúdú. Dìgbà náà hatta yatabayyana al-khaytu al-abyad min al-khayt
حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر.
Láti àsùbá ó kánu dúró kó o sì jìnnà sóbìnrin rẹ̀.
ثم ثم أتموا الصيام إلى الليل.
Àwẹ̀ dájọ́ gbà yẹn kó nu dúró, parí ẹ̀ sí alẹ́ padà tó òòrùn bá wọ̀ tí dúdú ń gbaṣẹ́ fún funfun.
ولا تباشروهن.
Àmọ́ gbogbo ọ̀sán yẹn la tubashiruhunna, má fara kò wọ́n, má fara.
وأنتم عاكفون في المساجد.
Lọ́jọ́ kò sí mọ́ṣáláṣí.
تلك حدود الله ولا تقربوها.
Ẹ má sùn mọ́.
كذلك يبين الله آياته للناس لعلهم يتقون.
Lọ́jọ́ kò sí mọ́ṣáláṣí, máa ṣe tìláwà, máa ṣe dárúsù.
Allahu Akbar.
So òun ni èyí tá a jókòó tá à ń ṣe yìí, mọ́ṣáláṣí la wà, Àlùkùránì là ń ké, à ń ṣe dárúsù fúnra wa ni.
Ta jókòó tá à ń ṣe lọ́wọ́ yìí, ìtìkáàfù là ń ṣe, ẹ̀tí fọ́ business ta.
So kálukú ó sì lọ ilé ẹ̀ padà.
Kálukú lọ ilé rẹ̀ padà.
Ẹ̀yìn ti káàfù, ẹ̀yìn ti káàfù tá nẹ́bí ṣe.
Ìtìkáàfù tí ànábì àwọn máa ṣe.
Ànábì fi ń wá òru Lailatul Qadri.
Ànábì fi ń wá òrùlé láti kọ́dìrì ni.
Allahu akbar.
So yóò jìnnà sáwọn obìnrin ẹ̀.
Yóò jìnnà sí àwọn obìnrin rẹ̀.
Yóò sì jìnnà sí wípé kíni yóò wà nù mọ́ṣáláṣí ni.
Yóò wà ní mọ́ṣáláṣí ni.
So láti máa fi wá òru tó bá ti bọ́ sí al-ashrul awakhir min Ramadan, mẹ́wàá gbẹ̀yìn.
Mẹ́wàá gbẹ̀yìn.
Òru àná mọ́ èmi àbí sẹ́ni 20 kíni lẹ́ni 22 lẹ́ni tó òru jẹta mẹ́jọ àná.
Òru jẹta mọ́júmọ́ àná.
So láti ta náà ni ó di méjì lẹ́ni, òru yẹn di méjì, mẹ́ta, mẹ́rin, tí mẹ́wàá yẹn ó fi pé ànábì ó wà ń bẹ̀, yóò fi wá lọ yídì, yóò wá kí ni kò ń gẹ Lailatul Qadri ń bẹ̀. So kò sí nǹkan tó fẹ́ máa ṣe ń bẹ̀ táyọ̀ pé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa azikiru wa tilawa wa du'a.
Akbar.
Òun ni sọ wà nù àwẹ̀, yóò sì lọ lé lọ sínú. Ah, yóò lọ lé lọ sínú láàrin mẹ́wàá yẹn tó yóò ti káfù yàtọ̀ sí kálúwà. Kálúwà ló ní jáde, ó tilẹ̀kùn mẹ́rí fún riyadatu nafs bizikiri wa du'a, ọ̀tọ̀ lẹ́yìn ní fúnra fi ibẹ̀ kọ́lá lọ, kálúwà yàtọ̀. Ilé ànábì náà sì ní mọ́ṣáláṣí tó wà.
Allahu Akbar.
Kì í ṣe kó mọ́ṣáláṣí wà níbì kan. So ẹ̀yin yìí ẹ wá dé gbogbo nǹkan lẹ́sọ̀ di bídíà bídíà bídíà. Sànẹ́bí gbowó lọ́dọ̀ àwọn sàábé pé kí wọ́n máa jókòó ní mọ́ṣáláṣí o?
Ìbéèrè nìyẹn, sànàbí gbowó lọ́wọ́ àwọn sàábé pé torí káfẹ́ jókòó sínú mọ́ṣáláṣí?
Àbí gbogbo àwọn sàábé yẹn nínú àwẹ̀ báyìí mẹ́wàá àgbẹ̀ yẹn náà, àwọn náà máa ń lọ jókòó sínú mọ́ṣáláṣí pẹ̀lú ànábì ni?
Ṣé gbogbo àwọn sàábé ló lọ ń jókòó tànàbí nígbẹ̀yìn mẹ́wàá náà?
Tí wọ́n fi lé wọn lẹ̀.
Tí wọ́n fi lé wọn lẹ̀.
So yín bí ìbàjẹ́ tẹ́ ẹ wá ń fọ́nká tẹ́ ẹ ṣe, ẹ wàá tún sílẹ̀kùn fóbìnrin kó kọ́lé ọkọ ẹ lẹ̀.
Allahu Akbar.
Kó wá jókòó sí mọ́ṣáláṣí yín kó máa ṣe é ti káfù. Ta ni ó gbọ́njẹ fọ́kọ ẹ̀?
Ìsanwó.
Ìtì káfù tiẹ̀ ni kó máa ṣe ń jẹ fọ́kọ nínú ilé, kó ṣe sàárì, kó ṣe sínú. Ìbáàdà tiẹ̀ yẹn ní ládàá obìnrin nínú àwẹ̀ pọ̀ ju tọkùnrin gan lọ.
Allahu Akbar.
Sọ nígbà tó wá kọ́lé lẹ̀ tó wá jókòó tó sọ 50,000, máa ṣe kí ni bẹ̀ pẹ̀lú tani, pẹ̀lú àwọn ọkùnrin? Ta ló ṣe bídíà? Ok, èyí tẹ dálẹ̀ àá tó wá sọ fún yín pé kónkó ọmọ òsè ni wọn máa kó gbóngbó bá Báyà wọn, ìyá wọn ní sùdíà.
Báyà wọn.
Owó wọn dáhùn ṣe ń bí tẹ wá ń kọ̀ǹdẹ́mù wípé kìíní bí tẹ wá dá gbogbo nǹkan tí ò sílẹ̀. Àwa sọ fún yín, kò sínú ṣẹ̀ríà kí ìjọba Sòódì máa gba owó lọ́dọ̀ àwọn alálàájì fún ilé mọ́ta láti gbà wọn lálejò. Wọ́n mú wá nù ṣẹ̀ríà níbi tó bá ṣe sìkọ́yàtul hajj wa imaratul masjid. Owó tí wọ́n ń gbà lọ́wọ́ alálàájì yẹn ó lòdì sí òfin Islam, ṣẹ̀ríà Islam pátá látòkè délẹ̀ láti fi ilé rẹ́ǹtì fọlálàájì. Wọn gbọ́dọ̀ gbowó omi lọ́dọ̀ wọn, wọn gbọ́dọ̀ gbowó ilé lọ́dọ̀ wọn, wọn gbọ́dọ̀ gbowó nǹkan lọ́dọ̀ wọn.
Allahu Akbar.
Allahu Akbar.
Dòyún Rahman ní alálàájì. Sọlá bá ti ń yọ tẹ́ bá ń ṣe kí a máa gba yín ní sọ̀kan mú ṣẹ̀ríà tó sọ wá.
Àwọn sálàfù, mo sọ fún yín, àwọn sálàfù sọ́ọ̀lẹ̀, Imam Abu Hanifa, Imam Malik, Imam Shafi'i, Imam Hanbal, àwọn sálàfù sọ́ọ̀lẹ̀ yẹn, wọ́n dẹ̀ ti gbé kọ́ wá, wọ́n ti gbé sẹ̀rí àkalẹ̀ tẹ́nìkan ò lè fi làákàyà rẹ̀ àfi kó múnú tiwọn. Torí dìsírẹ́ ẹnìkan ò lè gbé làákàyà ẹ̀ fi ṣe láì kó múnú àwọn wọ̀nyí làwọn sálàfù sọ́ọ̀lẹ̀. Sálàfù sọ́ọ̀lẹ̀ fil aqida, Abul Hasan al-Ash'ari, Abu Mansur al-Maturidi, àwọn àìmọ̀ nìyẹn fil aqida. Wa kullu man qallada fi tawhidi imanuhu lam yazal fi tardidi.
وكل من قلد في التوحيد إيمانه لم يزل في ترديد.
Tẹkìlídù tẹ́yìn tẹ̀lé pẹ̀lú Ibn Taymiyyah àti Abdul Wahhab yẹn, tẹkìlídù yẹn, kullu man qallada fi tawhidi, ìwọ́n tó ń lọ sí tẹkìlídù wọn bí tawhidi tó pín tawhidi sí tawhidi uluhiyya, tawhidi rububiyya, tawhidi tó ń torí ẹ̀ pé gbogbo kálukú lẹ́lẹ́bọ sí.
إيمانه لم يخل من ترديد.
Ìmánu Ìmánì wọn lam yakhlu min tardidi, kò bọ́ pa bọ́sẹ̀ kúrò bí kí ìmánì wọn máa kọ́ máa ṣe sàbùsàbà báyìí, kí ìmánì wọn máa dúró sójú kan, tí ìmánì wọn bá lọ báyìí yóò tún padà, tó bá lọ báyìí yóò tún padà. So gbogbo nǹkan ni wọ́n máa kà sí kínní ni wọ́n fi di mujassimin. Wọ́n sọ lọ́run dèèyàn, ẹbọ olóko yẹn, ẹbọ olóko kéèyàn sọ Ọlọ́run dèèyàn. So a ní dákẹ́.
A ní dákẹ́.
So mo ti ń sọ segment yẹn, mo ti ń fi méjèèjì bọ́nú ara wọn, tàwọn ẹlẹ́sìn àti politician, mo ń sọ wọnú ara wọn ni. So mo ti ń treat ẹ̀bọ náà nù. Àmọ́ àtàtì ọ̀jẹ̀ ń dúró lórí tàwọn yìí mọ́, ká fi mọ bẹ́ẹ̀ ká wá bọ́ sí kinní gan, a máa ti bọ́nú ara wọn ni torí àwọn àròyé wọn tí wọ́n dákẹ́.
Dákẹ́.
So àìní dákẹ́ yín, ẹ bá ti yọ síta, ẹ máa gba gbogbo sí ni gbọ́n, ẹ tún padà wọlé, ẹ bá padà wọlé, ẹ tún padà wá. Wa idha akhadha Allahu
ميثاق الذين أوتوا الكتاب لتبينونه للناس ولا تكتمونه فنبذوه وراء ظهورهم واشتروا به ثمنا قليلا وبئس ما يشترون.
Subhanallah.
سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم.
كلمتان خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن.
سبحان الله
وبحمده سبحان الله العظيم.
ربنا تقبل منا انك انت السميع العليم.
آمين.
وعلينا يا مولانا انك انت التواب الرحيم.
آمين.
واهدنا وفقنا الى الحق والى طريق مستقيم.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
فاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين.
لقد جاءكم لإيلاف fún baba lágége.
بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
وإن تولوا لا إله إلا هو
فقل حسبي الله هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من.